Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Is there anything where you are telling?
Tó lè yí.
And that is the investment the Lord gave to your father, my father, everybody.
Èyí ni ohun tí
In an equal way, go and till the land.
ó ní Ẹ lọ dáko.
Kí lẹ bá dá láwùsá, kí lẹ wá ń bẹ̀?
Ẹ wọ́n ní àtúntò from Hausa.
Kí lẹ ń wá? Kí lẹ ń wá lọ́dọ̀ Ayédàtiwa l'Ákúrẹ́? Kí lẹ fẹ́ máa sọ tí ò ní fi jalè?
What do you want to tell me that will not result in?
Báwo lẹ ṣe fẹ́ fi Bíbélì dẹ́rù bá Sanwó-Olú tí ò ní jalè?
What do you want to say about the Bible? That
Báwo lẹ ṣe fẹ́ dẹ́rù bá ẹ Ọbaṣá tí ò ní ṣàgbèrè, tí ò ní jalè?
Why will you scare Obasa that he will not steal or
But I beg you today, allow the Holy Spirit to take
Ọmọ ọmọ eléyìí jẹ́
Because he said in Exodus 23, Exodus 23, verse 20, he said, "I will send the angels to go."
Ìwé Exodus
Celestial Half Hour.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó kà wá yẹ a lo oṣù yìí tán. Hallelujah. Ahead of you.
Jẹ́ kí
Then the angel will tell you, put your leg here, walk here, walk here, until you get to your destiny.
Títí wà fi dé ibi tó lọ.
When you look at the book of 1 Samuel 1, 1 to 10, 1 Samuel 2, 10 to 17, 1 Samuel 3, from verse 16, 17, 18, 1 Samuel 4, 1 to 10, 1 Samuel 5, verse 24, 25, 26, 27. Then when you go down again, in the book of 1 Samuel 12, 1 to 10, he said, Sir, in 1 Samuel 8 and 8, 7 and 8, he said, "Sir, the people came to me, they said they want king."
Àwọn èèyàn yìí wá sọ́dọ̀ mi, wọ́n ní wọ́n fẹ́
Saul was trying to complain to the Almighty.
Ìkọ́.
Then the Almighty now God said, "Samuel, what, hearken to their voice.
Ọlọ́run sì Sámúẹ́lì,
Give them their king.
Fún wọn ní ọba.
They are tired of your children because they don't want to remain carnal again. Allow Holy Spirit to lead them.
Jẹ́ kí
They have not wronged you. They've only wronged me. I'm the only one that has the infantry to what? To complain, not you." Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
You are in church today.
Ó wà nínú ìjọ lẹ́nu.
Ẹ tún fèpè sórí ara yín. Psalm 72 from 10.
You are having curses.
Ó ní àwọn ọ̀tá ìjọ yìí.
He said the enemies of this
Wọ́n tún láyà láti ṣépè fún ọmọ ọba. Wọ́n láyà láti ṣépè fún kábíyèsí. Wọ́n láyà láti ṣépè fún ọmọ ìjọ àtàdènà. Ó ní àwọn ọ̀tá ìjọ tá wà nù èyí.
And they said the enemies
Lórí tó sọ lórí gbogbo ọmọ Ọ̀ṣọ́fà. Àwọn ọ̀tá ìjọ yìí yóò la erùpẹ̀ ilẹ̀.
The enemies of the church will lead the church of the
Ṣé ò kì í ṣọ̀tá ìjọ ṣá?
Are you not the enemy of the
Èèyàn mélòó ló wàá sunkún lọ́sẹ̀ yìí?
How many people have you preached?
Èèyàn mélòó ló tẹ̀lé ẹgbẹ́ bí lẹ́yìn?
How many people follow me?
Ṣé ìyàwó rẹ̀ gbọ́rọ̀ sí ẹ lẹ́nu? Ṣé gbọ́ ẹ ló fẹ́?
And did you
Gáàbù olówó láàrin wà tìyàwó ẹ̀.
Is there difference?
Èèyàn burúkú. Ó ṣe fẹ́ gbé ẹ̀kọ́ bó ṣe máa wojú ẹ̀.
Why not marry your mate?
Hallelujah. Allow the Holy Spirit to take the preeminence.
Jẹ́ kí ẹ̀mí mímọ́ ó ṣe àmọ́.
Because they told the man in the book of 1 Samuel 8 and 9, only peradventure the prophet may come.
Nítorí wọ́n sọ fún ìwé Sámúẹ́lì.
He only comes once in a year.
Torí pé wòlíì náà ó
It is only the Holy Spirit that will let lead us aright today.
Ló máa fi
Then when he was talking to him, he said the man is around.
nígbà tó ń Ó sọ wípé
You know, when we get to the prophet, what are we going to give to him?
tá a bá dé ọ̀dọ̀ wòlíì, kí la máa fún wòlíì náà?
Ọjọ́ wo lẹni ta wòlíì lọ́rẹ̀ rẹ̀?
When last have you given to the prophet?
Wálé, don't be too serious. Ọjọ́ wo ló ti ta wòlíì lọ́rẹ̀ rẹ̀?
When last have you
Àbí àwọn tó bá kóṣù wá, tẹ bá bólùṣọ́ kó gòkè, àwọn ará àta ni o.
Too much of stubbornness.
Àwọn tó wá wà láyìíká, ojú wa máa ṣẹ́jú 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 ṣẹ́jú.
And those They will begin to blame.
Báwo lolùkọ́ ṣe fẹ́ jẹ tuntun ẹ̀? Kí làwọn ọlọ́dẹ̀ ń ṣe mí? Kí làwọn ṣe mí ń sè? Àbá ọmọ Olúwa bá pààrọ̀ ni. Ṣé òṣìṣẹ́ Olúwa ni àbí òṣìṣẹ́ ara ẹ̀? Hallelujah.
Hallelujah.
Then the man now said,
Ọkùnrin náà sì wí pé,
when he approached the prophet, he said, "Saul, Saul, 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 the son of Kish,
nígbà tó dọ́dọ̀ wòlíì náà, ó ní, Sọ́ọ̀lù, ìwọ ọmọ Kíṣì,
the camel that got missing 3 days ago
èyí tí ṣe ohun tí ó sọnù ní ọjọ́ 3 sẹ́yìn A ti rí i.
has been found." Ta ló ṣe é?
Who did this?
Ẹ̀mí Mímọ́ ni.
It was the Holy Spirit.
Bàbá ní kákàrí Olúwa wa.
Goodness of God.
Bàbá ní kákàrí Ọlọ́run o. Bàbá ní kákàrí Ọlọ́run wa. Bàbá ní kákàrí Ọlọ́run o. Bàbá ní kákàrí Ọlọ́run wa. Bàbá ní kákàrí Ọlọ́run o. Bàbá ní kákàrí Olúwa wa. Bàbá ní kákàrí Ọlọ́run o.
Hallelujah.
Ojú méjì ọ̀fẹ́, imú ọ̀fẹ́, etí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí gbòdògbòdò, orí gbòdògbòdò tó dàbí orí ìjàkùmọ̀ ọ̀fẹ́.
Free hair, free hand, free body, Free stature, free beauty, and you are standing.
Everything. Ẹ sì tún dúró, ẹ ń jarun pa, ẹ ní ẹ̀ ń tọrọ nǹkan kan lọ́wọ́ ta ni?
You are asking. Then
John 3:27.
Ìwé Jòhánù.
Ó lè máa ń kàwé tí
Ìpè ọkùnrin lè rí gbà.
ní nǹkan tó ti dá rẹ̀ láti
From what you have been created with.
Mo fẹ́ lè sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Spoke with someone this morning.
Mi ò fẹ́ disgrace ẹ̀.
I don't want to disgrace the person.
Ó wà láàárín wa.
He's in our midst.
Bọ̀bọ́ bá ní kí disgrace ẹ̀, bàbá disgrace ẹ̀. But ayé sọ̀rọ̀ ní òfin sọ bẹ́ẹ̀. Hallelujah. Listen to the word very well. We must not lose this tape. This tape is very, very important. Hallelujah. Ẹni yẹn jọ láàárọ̀ yìí.
That person show up this morning.
Mo wọ́n bá sọ̀rọ̀.
I spoke with Mister,
Ó yẹ ká. Ó lóun fẹ́ fi ń ṣe bàbá o.
I want to use your
Mo fẹ́ sábà bẹ́ ọ̀dọ́ yín.
I want to come under you.
Ó ní òde pé ó ní tiẹ̀ ṣe tiẹ̀.
Why not mind your business?
Wọ́n ní mo fẹ́ ọmọ ni.
They were you so that I need a child.
Mo wá fọmọ púpọ̀ mọ́ fẹ́yàwó kan.
I need
Mo bá ti fara jọ ọ̀ṣọ́ máa ti báyà.
To be like
Mi ò fọ́ mọ́ ó sì máa tẹ́.
You will be disgraced.
Lórí wọn ti wọ́n ọ̀nà ẹgbẹ́ tó bá fóbìnrin pupa.
Because you have been warned not to
Obìnrin pupa náà ló fẹnu gbé tó ń gbé kiri.
And now you are carrying a
Ọlọ́run má jẹ́ kó lókun èèyàn lọ́rùn.
May God not let you have a dead body.
Ó yá sá padà lẹ́nu.
He ran away from me.
Ẹ̀mí mi. Ṣé mo lè ṣe bàbá ẹni tí ò gbọ́?
Can I become the father of
Ṣé mo lè ṣe bàbá ẹni tí ò gbọ́?
Can I become the father of a disobedient child?
Hallelujah.
Hallelujah.
Ìjọ ẹ̀mí là ń pè ìjọ ìdí.
We call it this church of spiritual.
Kò yẹ kí ìyá lè fún wọn tóbi tó jẹ́ wá dé yìí.
Then we all want to suffer this much.
Ìyà ti jẹ ní kọjá ìwọ̀n abẹ́ yín.
Suffer so much beyond your imagination.
Ìyà ti fúnra ẹ̀ lè ìwọ̀n abẹ́ wa.
In fact,
Ó lè wà.
it has taken out the
Olùkọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ níbi tó fi lọ rẹ̀ wá. Dání máa lẹ̀ ẹ̀dá wọn lẹ̀.
Went to buy the wood cooking
Ẹ ti rìn olú ẹ̀ ti rìn kú.
You have walked and here and there so much.
Hallelujah.
Hallelujah.
Lọ́tọ́ yẹn.
It's not up to that.
John 4, John 5, John 8 and Luke 8.
We do have
A friend, what is that better? Why are you talking to me?
Nínú
The two tribe where we don't do things in common. Ó bá Jésù tàgé. Jésù sọ fún pé, what you only have to do to me, I can talk to you.
Jesus told them, Mi ò lè bá ẹ sọ̀rọ̀.
Call me your husband.
Àwọn
Go and call me your husband.
Lọ́kọ́ ọkọ rẹ̀.
You say I have no husband.
Ó ní òkú lọ́kọ.
You say I have husband.
Ó lọ́kọ mi.
And you are married these five husbands.
Àwọn márùn-ún tí a wá níwájú ẹ̀ yìí.
And you are married your get up that you
Ó ti bímọ mẹ́rin bá àwọn márùn-ún yìí.
They are all not your husband.
Gbogbo wọn kọ́ gbogbo wọn ò ní ṣọ́kọ rẹ̀.
Spiritually, I'm telling you today, they are not your wife.
Àti báyìí mo bá ẹ sọ̀rọ̀ lé.
They are not your husband.
Wọn kì í ṣe ọkọ rẹ̀.
That is, she came into the world to run a labor law company.
Ó wá sílé ayé láti wá pàdánù.
Tàbá ní káwọn ọmọ yín jáde láàárọ̀ yìí.
We are asked to pick everyone.
Àwọn òṣèlú sí ọ̀gbọ́n ní.
And we begin to do the spirit.
Àwọn ìyàwó aláǹgbòrò rẹ̀ fẹ́.
You marry
Òun ọ̀rọ̀ yìí ti lè bẹ́ẹ̀.
That's why your mama has become so.
Ẹ fẹ́ right wife.
You did not marry the right You marry the wrong wife.
Wrong wrong wife lẹ́fẹ̀ẹ́. Ẹ wò kúrò bí ènìyàn.
And that is why you are not
Ẹ wò bí ẹni tó ń bá ń sùn. Tó rìn nígbà àyà, ó ló dàbí kí máa fẹ́ tiẹ̀. Ó ti wú kú ẹ.
It has hooked you up already.
Àwọn obìnrin náà wá jókòó làwọn orí bíi ti ẹ́sà tó ń dára ẹ̀rí.
Even the ladies are
Tí ẹ́sà bá ti lọ sí jáde dára ẹ̀rí.
Esther begin to walk, you begin to laugh.
Ó ń làwọn tẹ̀lé rán fìlà ẹ̀.
And that is
Ọlọ́run ká máa wá ọkọ̀ táwọn obìnrin tẹ̀lé máa yá pèlú máa rẹ́rìn-ín.
We are always waiting for when to become.
Hallelujah. Wọn ọ̀rọ̀ fìlà ní church wọn mọ́.
They are no more
Tí ẹ́sà náà orí wọn wá orí wọn dàbí orí orí wọn dàbí ikú.
They are they are so
Ṣé ẹ rí? Hallelujah. Let the Holy Spirit take
Jẹ́ kí ẹ̀mí mímọ́ kó máa ṣe.
When you look at the book of Luke, why that one again?
Ìwé
He not said. He said something.
Ó sọ níbẹ̀.
He said, "We don't know you, sir.
A ò mọ̀ ní.
If you know what we have gone through that night, you won't tell us to go back to the pool."
Kò ní sọ.
And let me tell you, sir, you are not a fisherman.
Ẹ jẹ́ ká sọ.
Because fish will never walk in the name.
Ó mọ̀ wípé ẹja kì í rìn ní òòjọ́.
Only young man, Pull back
Ó ní arákùnrin. Ó yá ìwọ sọ èyí.
and throw your net on the right side.
Ìwọ ìdí ṣàwọn rẹ sí apá ọ̀tún.
Nǹkan ẹ̀mí mímọ́ ò kì í mì.
The thing of the Holy Spirit is not difficult.
Nǹkan bẹ́ẹ̀ ni bá ti wà nù ẹ̀.
Whatever the Holy Spirit is involved, it does not take.
Kò ní yé. Bọ̀tọ̀ ò lè correct ẹ̀mí.
But you cannot correct the Holy Spirit.
Ó lẹ́ ṣe lọ́wọ́ ẹgbẹ́ yìí.
And that's what you do. You must turn it around.
Ṣé ẹni tó bàbá nígbà tí jẹ́wọ́?
And you see that Babangida he has confessed.
Ó ti jẹ́wọ́. Ẹ̀ ọ́ lè fi máa fọ àwọn bí Hercules tó pa.
And he has
Ọjọ́ tó bá máa kọ̀wé táwọn yẹn.
The day he will write that
Ó ṣe pa bàbá bàtà, ó sì máa tún kọ̀wé yẹn. Nítorí pé it's evil generous.
Nítorí pé
He never allow the Holy Spirit to take the preeminence.
ẹ̀mí mímọ́
He did all his governance carnally.
Ó bá gbogbo àwọn èèyàn.
He did all his governance in Nigeria carnally.
Ó bá gbogbo àwọn ìjọba tó yí ká.
Tinubu helped to sponsor coup.
Tinubu ràn án lọ́wọ́ láti ṣe èyí.
Then Abiola helped to use money to sponsor coup.
Ràn án lọ́wọ́ láti
Then he came back again and killed Abiola. Hallelujah. Because he's a carnal man.
Nítorí pé aláìmọye ènìyàn lásán.
Hallelujah. I won't talk about that book for now
Mi ò tí ì fẹ́ sọ nípa ìwé yẹn nísìnyí.
until
Títí di oṣù karùn-ún.
Hallelujah.
Hallelujah.
I will carry 5 hours, $5 interview.
Mo máa dìídì ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
How Babangida will make hell.
Bí Babangida yóò ṣe lọ sí ọ̀run àpáàdì.
Hallelujah.
Hallelujah.
But not now.
Ṣùgbọ́n kì í ṣe ìsìn.
Not now.
Kì í ṣe ìsìn.
And how stupid the Igbo.
Àti bí
How they are stupid, I will not talk now. Because they are follow, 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 follow. Igbo tribe is a stupid tribe.
Nítorí pé ẹ̀yà Ìgbò.
He said the man that was selling gunpowder and that don't give power to Abiola. He said, "Don't give power to Abiola. We are the one."
Má fi agbára.
And when you look at the first one,
Káfíńtà ìwé ìdí.
Zik was from Onitsha.
Azikiwe ọmọ Ọ̀nìṣà.
Then the first coup planner was from Onitsha.
Ìrànwọ́ méjèèjì àti
And they were planning coup against the Owela of
Wọ́n lè fi ẹ̀kọ́ ìdí ọwọ́.
Where do you think we can keep the Igbo tribe?
Níbo lẹ wá?
Do we change their name or what?
Ṣé ká kó orúkọ wọn kúrò tàbí ní àwọn ṣe?
I don't know.
Mi ò mọ̀.
I will be ashamed for somebody to call me Igbo.
Ojú máa ma tì mí tó bá pè mí ní Ìgbò.
And if they brought drug into this country,
Tí wọ́n bá lẹ̀ kó oògùn olóró wọlé,
their own drug is not expiring. They will only leave the printer. They will be changing labels.
oògùn tí wọ́n kò ní Bákan máa
They will be changing labels. And there's some one power will be brought to Lagos to come and become a chemist.
àbí Wọ́n wá sọ wọ́n ní àwọn tó ta oògùn.
Say evil. And they didn't know biology, no chemistry, no voice
Wọ́n lè kà á ní ilé ìwé.
No voice law, no Charles law, no Avogadro's law, no law, no law of multiple proportion.
Gbogbo ẹ̀kọ́ tó sọ nípa òògùn wọn kò kà á.
Why don't we allow the Holy Spirit
Kí ni ìdí tí a kò ṣe gba
to lead this country
láti tọ́ èyí ṣe ìlú ìsọ̀nà
and able to lead you?
Àti láti tọ́ ìwọ wá Àti láti tọ́ ìwọ.
To lead you. Why people are having problems with things?
Kí ni ìdí tí àwọn èèyàn ṣe èyí wípé They are not in spirit.
Is because wọ́n sínú ẹ̀mí. Wọ́n ṣe kí ni?
Wọ́n
Ẹ̀ sínú ẹ̀mí.
They are not in
Òun ẹ̀mí bá mi fa wàhálà.
That is why problem.
Àwọn tó bí ní bàbá kàńdà ni wọ́n kàńdà ẹ̀.
Because they are problematic.
You see, where we went on Thursday,
Níbi tí a lọ ní ọjọ́ Àlàmísì tó kọjá.
They had the Holy Spirit. They allowed the Holy Spirit to walk among them.
Wọ́n jẹ́ kí ẹ̀mí mímọ́
And they surrender.
Wọ́n lè fi gbogbo àyà.
And they grab it.
Wọ́n sì gbà.
And they hold on to it.
Wọ́n lè gbà.
And they walk with it.
Wọ́n lè máa ṣiṣẹ́.
And they are going to be blessed.
Wọ́n lè máa rí
Bẹ́ẹ̀ni pé bí Yorùbá mọ nǹkan,
Do you know that if you do not know something, there is no problem about it?
kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀. Bọ̀ nígbà tó bá mọ nǹkan, tó mọ ṣe agídí pẹ̀lú ẹ̀.
But when you are aware and you are now being suffering.
Look at the statement of Jesus Christ.
Ẹ wo ọ̀rọ̀ tí Jésù sọ nínú ìwé Lúùkù orí 17 àti orí àti orí
Luke 16, Luke then Luke 19. Then the rich man and Lazarus.
Nípa èyí tí ṣe ọlọ́rọ̀.
The rich man has no spirit of God.
Èyí tí ṣe ọlọ́rọ̀ kò ní ẹ̀mí Ọlọ́run rárá.
You see somebody picking pebbles from your table.
Orí ẹni tó jẹ nǹkan tí tó dàlẹ̀ láti orí Ó sì ní èyí ṣe ìlú.
And he has wound. You cannot take care of him.
Ó wá lè tẹ̀lé olè tọ́jú ẹ̀.
Then they both died.
Gbogbo àwọn méjèèjì sì kú.
Then the rich man was asking for favor.
Ọlọ́rọ̀ bá béèrè fún ojú rere.
He can't get it.
Kò lè rí gan.
Then the Lord told him in Luke 16, 18 to 24, he said that there is a great chasm.
Wọ́n wá sọ fún wípé nínú ìwé Lúùkù orí ó ní Ọ̀gbẹ́ni àlà.
Ọ̀gbun kan wà láàárín èmi àti ìwọ.
There is a chasm between you
Mi ò ní lè mú wá fún ẹ.
I will not be able to bring Please.
Ó ní ẹjọ́ márùn-ún ni bàbá mi bí àti ìyá mi. Ah, ìwọ náà ò dáa. Bàbá ìwà lé wa ò dáa. Báyìí ló máa ń lù ló máa ń lù. Ló máa ń sọ fún wa. Kí ló change pátápátá? Padà bọ̀ àwọn ó tó pé àní lè rán yàn lọ.
Abraham told him, We will not be able to send anybody.
Marcus wà lọ.
Marcus is dead.
Ẹ pè ní wèrè. Marcus wà lọ.
Marcus is dead.
Ẹgbẹ́ jí nǹkan.
You want to see Marcus is dead.
Marcus wà lọ. Ẹ̀gbọ́n ètò rẹ̀ ló bá ti bá yín sọ̀rọ̀. Ẹ wá ń bí ìgbà yìí. Ẹ̀bẹ̀ lù mí ni.
Do you want to be?
Ẹ lù mí kẹyà ọ̀rọ̀.
Now, kiss me and be Hallelujah.
Hallelujah. Ó ní kò ní lè lọ.
He said he cannot go.
Tí yàtá àdìbá tọ́ sí wọn.
If the hellfire is they will come and meet you here.
Wọ́n wá bá ẹ. When you see a look at Mark 4, from verse 30, then Mark 4, no, Mark 5, from 23, 24, 25.
Ìwé Máàkù orí kẹrin. Láti ẹsẹ̀ 30. Máàkù orí Máàkù orí karùn-ún. Ẹsẹ̀ 23.
Only the Spirit was telling me, I should help the garment of this man.
Ó ní ẹ̀mí náà sì bá mi sọ̀rọ̀. Ó ní kí n gbá èyí ṣe
I should help the garment of this man.
Ó ní kí n gbá èyí
Because all my life savings, all my life savings is on this issue of blood. But if you want to go, that will be the end.
Ṣùgbọ́n tí arákùnrin bá lọ, ìyẹn òkú lẹ̀ ní.
Then he held the garment.
Ó sì gbá èyí aṣọ rẹ̀ mú.
Then the man said, Only yes, power is out of me.
Arákùnrin náà ó ní ìwà. Ó ní agbára kúrò lára.
Power is out of me.
Ó ní àṣẹ jáde lára mi.
Àwọn ọmọ ẹ̀yìn Jésù, àwọn dọ̀kúnú,
And the disciples of Jesus, they are slanderers.
àwọn ará Abẹ́òkúta tó tẹ̀lé.
They are
Àwọn ará Àdó, àwọn ará Àkúrẹ́, àwọn tó wá láti Kwara, àwọn Òwò.
The people from the people from Akure, people from Kwara, And those from Oro.
Mo mọ̀ nípa òru lọ́dọ̀ mo nípa òru.
It's all
Wọ́n ṣe làwùlàwù.
They are just speaking what
Jésù wá sọ fún wọn pé ṣé mo lè parọ́ mọ́ra mi?
Jesus told them that. I have to tell
Agbára jáde lára mi jẹ́.
And
Wọ́n ní Jésù, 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 ẹ̀jọ̀dá.
Oh, please, oh, please.
Ẹ má bójú.
Oh, don't do not.
Àbá yá kiri.
We are not arguing with you.
Jésù ní kò sí ẹ̀rọ.
Jesus said, stay out of me.
Agbára jáde lára mi.
Authority came out of me.
Lẹ́ẹ̀kẹta.
And the third time, the woman knelt down.
Ó lé wò mí.
She said, "I am the one who held your garment."
Bàbá mi gágá rí ọ̀rọ̀.
We are not goodness of God. Surely
Gágá rí ọ̀rọ̀.
Hallelujah.
Ẹ̀rọ ti ṣẹlẹ̀ ẹ̀sìn ìjàgbá
You are married a wrong That is why you give birth to
Òun ẹni sọmọ bí. Ẹni sàdúgbò gbé.
You are residing.
Ẹni lọ́wọ́ ti kẹ́kọ̀ọ́ ní pàṣẹ nínú òru.
That is the reason that people
Ẹni sàdúgbò gbé.
You are playing the wrong
Ìyẹn lọ́wọ́ lọ́wọ́ jẹ́ kó kẹ́rù ní wájú lè fẹ́ jáde.
Reason they are taking your thing.
Ẹni tí ọdún bí.
You are
Ẹni tí wọ́n bẹ̀rẹ̀.
You are buying the You are doing the wrong.
Ẹni tí tó ṣe. Ìyẹn lẹni kó sọ́wọ́ Adélóyè.
That is the reason why
Ìyẹn lẹni kó sọ́wọ́ Ìyẹlẹ́gbò. Ìyẹn lẹni kó sọ́wọ́ Adúlá. Ìyẹn lẹni kó sọ́wọ́ kí ló kọ́? Ìkànnì kọ́kọ́ wá jábọ́ látòkè. All these places Nigeria is blue. Jeremiah àfọ̀pọ̀nà àbí àfòpinà àbí kí ló kọ́ ẹ̀ dáyé ẹ̀ ọ̀kẹ́ wọ́n ló lè kó paná kó paná bàbá gbàgbé àtàwọn ló bá fẹ́ paná sí ẹ̀.
It's just like the
Àbòpinà ló gbé àbí. Ṣé ẹ rí hallelujah?
Hallelujah.
Ìwọ ló sọ pé àbòpinà ọ̀sẹ̀ ọmọ Jeremiah. Ṣé ẹ rí màtẹ́ mi sọ?
What I am trying to explain.
Ẹ jẹ́ kí ẹ̀mí nínú oṣù kẹta.
Allow the Holy Spirit In those 10 months.
Ẹni tó bá ń gbé wọn tayọ̀.
Whoever is asked to go and sell something, go and sell that something.
Ẹni tó bá ń gbé wọn tàbá
Whoever that is asked to go and sell, go and sell wood.
Ẹni tó ń gbé wọn tó bá tún lé o.
If the one sleep at home, If you sleep at home, And if those people come at night, And I love them so much, He will not,
Máa tún tó Tó bá tún lé. Táwọn pípọ̀ ẹ̀ bá dé lóru. Mo dẹ̀ láì ikú. Kò ń pariwo. Wẹ́rẹ́ náà
he will do it,
Ayọ̀májọ́ káàkiri.
And we will go.
Ẹgbẹ́ tó yìí ń sìn.
And they are seated now.
Ẹ̀yin àti kúlẹ̀jẹ̀ dòdò.
You are there and seated.
Wọ́n nígbà tó lọ́wọ́ tí ì pé
Then when your time is not right, you can put on your glasses, you can put on your legs,
o lè wọ gíláàsì, o lè fọ́ àpò, o lè lọ, o lè máa ṣàkókí, o lè dáwọ́ ìyàwó níyàwó.
and you can and you can do that.
Ẹ lè wọ́n tó lè Olúwa parí jẹ́ sára obìnrin jẹ́.
You are looking at how to see how this one is working.
Ìyàwó tiẹ̀ ló bá ṣe ara ẹ̀ jẹ́.
And it's your own wife that is not your own handsomeness.
Ó dàbí mọ́rì bọ́ǹs.
Just like money comes.
Olúwa parí jẹ́ sára obìnrin.
You are looking at another man.
Ọkùnrin kan pẹ̀lú ó pàṣẹ lọ́kùnrin.
What about the man? Did he eat the nail of the man?
Ó yẹ iṣẹ́. Kí náà ní kẹjọ́ tó sàmọ̀nà yìí?
What they were you told to allow is that
Genesis 1. Ó ní àtẹ̀tẹ̀ kan ṣe ní ọ̀rọ̀ bí wà pẹ̀lú Ọlọ́run Ọlọ́run ìgbìmọ̀ ọ̀rọ̀ náà. Ẹni náà ìrìn àjò.
And the journey, he called on the Holy
Ó pè é ní ló fi please place everything.
To put in place Go back to God.
Tàbí bá Ọlọ́run fi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ when you look at Genesis 3 from 10 to 16, ó ní Adam, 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 wọ́n
Where are you?
Ẹ sá, mo ti fọ̀rọ̀ èmi lẹ́rọ.
And Adam said, "Oh, I have left that of the Holy Spirit."
Kéde mi jẹ́ síbi tí mo wà.
It is not where you ask me.
Ẹ má wọ.
And come over.
Ó ní mi ò ní lè wá.
He said, "I cannot be able to come to you."
Ààrẹ lè ó ní mi ò ní lè wá.
I cannot come closer to you, sir.
Ọ̀rọ̀ mi ti gbọ́dọ̀ ayé ọmọ.
And my mother has come to that of
Ọ̀rọ̀ mi ti dàbí ti òjò.
It's just like that is the law.
Ọ̀rọ̀ mi ti dàbí ti wálé.
And my mother has come to that of Wale.
Wàhálà ló gbé orí wálé ló fi dúró lóró.
She shouted
Owó bá wà lówó.
Looking for money.
Ẹlẹ́yìn ọmọ mẹ́rin ló fẹ́ lọ lórí ìbò.
And after 4 kids, he wants to go to abroad.
Ìyàwó ẹ̀ tó ti bá ní mímọ́ àdúgbò padà lọ́wọ́ àdúgbò lọ.
Now the wife who has come, he has come out
Ìdílé àwọn akẹ́kọ̀ọ́ àwọn
Is it, will he leave it to the tenant?
Àmì kan máa lọ àwọn pa wọ́n kúkú ní jí.
They want to And there is no meter there.
Kò dẹ̀ sí mítà bẹ́ẹ̀. Àwọn ọmọ láti máa lò tó bá rí.
They will know we will begin to enjoy the remember.
Àkórajọ.
Everything would have been.
Ọmọ yẹn nìkan ló ti lè rọ́pṣọ̀ díẹ̀.
Even the breast might have been ruptured.
Jẹ́ rí mo ti ní mi ò ní wàásù.
I said I will not preach today.
Mo kàn fẹ́ ìsọ fẹ́ fọ̀nà rí.
I just want to show you the direct path.
Ṣé ti mọ̀nà?
And do you know the way?
Mo ti mọ̀nà yìí náà.
I have not
Rárá kò ní padà. Jésù lọ́nà ilé.
Ilé àlọ́, Jésù lọ́nà ilé náà tó lọ ilé ògo. Ilé àlọ́, Jésù lọ́nà ilé náà tó lọ ilé ògo.
Hallelujah.
Hallelujah.
Last Thursday, we went to a church in Zango in Yanayeji.
Ní ọjọ́ àlàmísì
When we came back to the church, they brought a woman.
nígbà tá a padà sílé ìjọsìn, wọ́n mú obìnrin arábìnrin kan wá.
The first miracle of the church, that was 1997.
Èyí ní ṣe Ní ọdún 1997.
They brought the woman from Luke.
Wọ́n mú arábìnrin wá láti
Then they go and go and man.
Wọ́n wá
Because the woman is going to die. I said no.
Mo ní rárá.
The Holy Spirit said I was going to take care of the woman.
Ẹ̀mí mímọ́ sọ wípé
No problem.
sí ewu.
Hallelujah. Since 1997,
Láti ọdún 1997,
woman yẹn wà láyé o.
that woman is alive.
Ó gbà mí wọlé ní Ta ló wà ní Thursday?
She entered to this place.
Nígbà tó ń ṣàlàyé fún yín pé ẹbí báyìí wúro
When she was explaining that
máa yóò kí ń ṣe ìyàwó.
hold this man,
Wọ́n lẹ́yìn ọ̀sìn tí ó kọ́ lọ́jọ́ láì lókè o. Wọ́n ti pa mí ní àwọn ọ̀tá.
Do not show me to my enemies.
Hallelujah.
Hallelujah.
Jẹ́ káwọn fúnra wọn find out.
Let them find out.
Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ ìdààmú kúrò bẹ́ẹ̀.
After this being done,
Ó ní Ìjẹ̀bú Òde.
we went to Ijebu-Ode.
Bẹ́ẹ̀ ìyàwó mi kúrò ní Ìjẹ̀bú Òde. Hallelujah. Lọ́jọ́ yẹn, mo mú 200,000 láti jọ́ nìyẹn.
That day, I was holding to
Àná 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 àná. Nígbà tó dé sí Ìjẹ̀bú Òde, àwọn ọba tó lọ, mo ní ẹjẹ́ máa ń jẹ.
When we get to our those that were together, I said, let us eat.
Iṣẹ́ máa tó bomi.
Because there will be plenty of water.
Èmi rò pa àwọn òbí ni mo kó mọ́ra.
I was thinking that I am going with the prophets.
Àwọn dùdú,
I never knew that they are hungry men.
wọ́n dẹ̀ wọ léèkì fọ́kànlá.
And they are very putting on their corner.
Ẹ̀mí ti kúrò lára wọn láti before COVID.
But the Holy Spirit
Nígbà tá a máa ṣe tán, ẹgbẹ́ ọ̀dọ́ jáde nínú wọn. Ah, wọ́n ní ìmọ̀lẹ̀ wà níjà lórí. Ìmọ̀lẹ̀ yìí máa pa ìmọ̀lẹ̀. Ìmọ̀lẹ̀. Nígbà tó tó ní ká fẹ́ jẹun,
But I don't know what to eat.
kò sí ọ̀gá tó kọ́ mọ́ mi.
There is no master or servant.
Mo ní kólúkúlùkù máa mú nǹkan tó bá fẹ́ jẹ.
I asked every one of them to take whatever they want.
Nígbà tá a máa jẹun tán,
After we finished it,
wọ́n fún wa ní bíi 250,000.
they gave us a bill of 250,000.
A rí ìkan ẹnìkan wà náà tó jù mí lọ.
There is someone.
Ó gba ó gbowó, ó gba ẹran, ó gba sọ́tẹ̀ẹ̀tì, ó gba ọ̀gá léyà, ó gba ẹja, ó gba gbogbo ẹ̀.
He collected the
Wọ́n rò tó máa tún síbẹ̀. Ọ̀rọ̀ bá ti máa sọ lọ́dún kan. Ṣé lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí jẹ́? Wọ́n fi ti pa wọ́n lè sọ, wọ́n lè sọ owó lọ́wọ́, wọ́n lè sọ, wọ́n lè sọ.
Eating and eating, eating like I want to spend the money.
Wọ́n wá lọ gba tèmi láti mọ kúrò bí ẹ̀.
Then I went to take my own life. I left there.
Ẹni tí ó gbọ́ bọ̀ọ̀lì lọ́wọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, Mo fún 2,000.
Somebody by the roadside, I gave him 2,000 naira.
Mo ní kí ni ìdí ẹ̀ tí mo fi fẹ́ nìyẹn ní 2,000 lẹ́ẹ̀kan?
I said, what story that I gave They said they didn't know.
Wọ́n tó wọ́n ní ọmọ. Ẹ̀rọ orí wa pé àwọn ọ̀lẹ̀ nínú mọ́tò yẹn.
He saw when we alighted from the
2,000 nínú ọmọ sọ mọ́tò yẹn dá lóde.
It is that 2,000 we gave
Màmá yẹn á máa sọ mọ́tò yẹn.
The person will be looking over.
Hallelujah.
Hallelujah.
Lẹ́yìn bàbá tó wọ́n dé, màmá yẹn dúpẹ́ ẹnì kan èdè tún kí wa. Hallelujah sọ.
He said hallelujah.
Hallelujah sọ.
Hallelujah.
Mo dọ̀ wí.
I gave him a book.
Lẹ́yìn bàbá ẹnì kan èdè àwọn tó wà lọ. Wọ́n ní àtúnlẹ̀ fún wa níwèé. Àwọn fún wọn láàánú láàánú.
I gave them they did not have mercy.
Nígbà tí a lọ fẹ́ ẹgbẹ́ lọ́dún tó ń bára lọ, àti wọ́n yá ṣọ́ọ̀ṣì kan. Àwọn àpàdé Mùsùlùmí kan lọ lẹ́yìn lọ. Àtúpàdé máa tó lọ ọkùnrin lọ.
We met a cleric.
Bákan yà lọ́jọ́ bẹ́fọ̀t, wọ́n ní oṣù. Wọ́n ní káwọn àlọ́ mọ́ kó náà lọ. Tó bá wọ́n fẹ́ àlọ́ tó jẹ́ àlọ́ kú, lè kọ́ lọ. Wọ́n lọ. Hallelujah. Tó ní ìbádùkọ̀ yẹn ní.
Because I'm not
Hallelujah. Bó ṣe kọjá tán, mo ní hallelujah lọ́dọ̀.
He said hallelujah.
Muslim ní hallelujah. Ẹ̀sà ẹ̀sìn kú tán o.
You are almost there.
Ọlọ́run.
Oh my God.
Ta ló fi ẹ̀ṣẹ̀ lórí ilé?
Who made you the head or house owner?
Wọ́n ní kò máa dalẹ̀ sókè rọ́bàtì.
That you have to begin to sell land and do He was shocked.
Ó láwọn ẹbí wa ní.
He said, "It's our family." I said, "Just be
Ṣé o gbàdúrà àsìkò tó ń ṣe lórí ẹ̀?
Did you pray concerning before becoming the head
Kí ló ní tó fi jọ lórí ẹbí?
What have you acquired?
Ṣé o ti ló ṣe wà lórí?
Are you more than how you look?
Ẹlòmíì wọ̀ láàrin wa ní ìjà.
There are some people are
Ó fẹ́ padà lọ́lé máa bí ìwé.
He wants to go to his hometown during Easter.
Ẹ̀rọ fẹ́ lọ sí lórí ẹbí.
He wants to show that the how law it takes.
Wọ́n lè má fi ẹ ṣe dinner, wọ́n fẹ́ ṣe breakfast.
You it might not be used as dinner, but you have been used as breakfast. Hallelujah.
Lẹ́yìn tí mo ní lẹ́nu náà, ó wà jọ́ Àìsàn kan fẹ́ fi pa.
After the he was shocked. That illness, I told him And I told him the cure.
Mo ní kí ọ̀rẹ́. Ìkejì, mo tún ní sẹ́nu náà, ó sọ pé ó ní sà, ṣé máa rò pé mi ò mọ̀ yín ni?
The second one, he said, "Sir, will you think that I do not know you?"
Ọ̀rọ̀ ìwé mọ̀ mí o.
I said, "You cannot know me."
Celestial power, fídíò tẹ̀sẹ̀ tó ti dọ́gba. Eléyìí tó nípa ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún tẹ̀sán dọ́gba yìí. Mi ò ra dátà tó ní anybody tó rí nínú.
I am not buying data because of the anybody.
Ṣé mo bá nínú mi?
Am I your family?
Ó ní ìkọ̀tẹ́ ti tún ṣe láyé mi lójú òkú.
What you have corrected in my life is wholesome.
Mo mú ìwé kan.
I brought up the book. I gave it to him.
Mo ní kí n fi dáwó dátà ìkàlẹ̀.
I said I should return it as
Hallelujah. Mo wá sọ fún àwọn èèyàn tí mo sọ fún àárọ̀ pé bàbá máa padà lẹ́kọ̀ọ́ lórí bí àwọn ẹgbẹ́ ní 9 o'clock lálẹ́. Bóun ẹ̀kọ́ sáré, bóun ẹ̀kọ́ má sáré. Àwọn òṣìṣẹ́ bá gbà máa débẹ̀. Nígbà tí a máa fi dé bá bàbá tó báyà 10 minutes to 9.
It was 10 minutes to 9.
10 minutes to 9.
To 9.
Ó ní fóònù ló da ìgbà yẹn lówó. Fóònù ló da ìgbà yẹn lówó.
Maybe now
Mo tún ra ìgbà lọ́wọ́ ẹ̀. Mo tún bá bí ẹ̀yẹ. Mo ní mo ti kiri nǹkan rí.
I said I have
Ọmọ tó pé bóyá nìkan ni kò máa kí ni o. Má kiri gbà yẹn. Àwọn obìnrin máa ń ta wọn. Wọ́n máa ń kó
You
Mi ò ra àfọ́jú orí
I am not buying more than your daddy then. I don't have
Eléyìí máa fẹ́ sílẹ̀ bàbá àti ìgbésẹ̀.
Even the word you have at home, we cannot
Ohun burúkú gábàrà gábàrà.
We are just every He said, "Stay away from me."
Kí ni gábàrà?
Yes.
Hallelujah.
That is how the journey was.
Bí mo ṣe ń gbé sára,
As soon as I
ẹnì kan ló fi wá ní.
Somebody said, "You have to
Ó lọ́jà tí mo pọ̀ sí.
He said, "Sir, I have to."
Ó ní kí n gbà.
He said, "I should take."
Mo ní kí n rí.
I said, "What?"
Orílẹ̀-èdè ṣe kan.
He said, "Daddy, thank you."
Dáàbò gbà.
Daddy, take.
Nígbà tí màá sùn, 200,000.
When I opened, I got 200.
Owó dàbí ló má bàa lọ sí ìgbà wọn.
All the money that we have been giving, he came back And he is waiting for me back I collected it.
Ẹsẹ̀ wà wáyé. Ọwọ́ tí ó sílé lè. Mo wá gbà. Ọkọ̀ tí lọ́ọ̀bì.
I showed you something.
Èmi náà ní.
Because
Nígbà tó wọ́n dọ́kẹ̀ yìí, ẹni pé ìdúró kọ́ ọ̀rẹ́ ìtàn wá. Orí àìsàn ní máa ń bá òkú àgbèrè.
Àjòkó ti ìyá méjì kò yọwọ́. Àjòkó àjòkó lọ́la kò yọwọ́. Àjòkó ti Báyọ̀ òṣìṣẹ́ bẹ̀rẹ̀ leader ẹ̀kan lórí mi lọ́sẹ̀ àbí kí máa rí. Tàbá ní ká máa rí Olúwa wa. Bàbá ní ká máa rí Ọlọ́run. Ọba ní ká máa rí Ọlọ́run. Bàbá ní ká máa rí Ọlọ́run. Hallelujah. Ẹgbẹ́ náà ní wọ́n máa ń ní. Agbárí ní ti pọ̀ jù. Agbárí ti pọ̀ jù.
Stop using your brain.
Agbárí ti pọ̀ jù.
Too much of your
Ẹ̀rọ ìgbé bàbá yìí.
Look at the one
Luke 12, 1 to 3. Luke 12, 1 to 10. Then John, sorry, Luke 18, 1 to 10. Agbárí mi. Then when you look at John 11, verse 1 to 15, ó ní àìsàn tó ṣe Júdà tó ṣe Lásárù kò yẹ kó já sí ikú. Àwọn tó wà pẹ̀lú Lásárù kò sínú ẹ̀mí. Ó ló ní ọjọ́ 2, ọjọ́ kẹta ló dé bẹ́ẹ̀. Wọ́n ní ọjọ́ kẹta rẹ̀ ló ti kú. Olùkọ́ John 11:35. Jésù bọ́ sẹ́nu.
Jesus
Kí àwọn ọ̀tá mẹ́fà yé lè fún èrè.
He has the people
Hallelujah. Àwọn ọ̀tá mẹ́fà ìjọ lè fún èrè.
The people
Wọ́n dàbí òkè odò.
They are all like the
Wọ́n lè kùrà bí ẹni tó ti fá ìwà rẹ̀. Wọ́n lè kùrà bí ẹni tó ti yọ owó wọ́n ti yọ ọwọ́ wọn lóṣèlú.
People who want to take
Ẹlòmíì ó yẹ kẹ́kọ̀ọ́ yìí ti lé.
People
Ó yẹ kó lọ lé kó wọ́n. Ó ti kó ti rìn jù.
He has walked so much.
Gbogbo ẹ̀nà mẹ́ta bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ti rọ́. Tó bá tẹ̀ ẹ̀ ó ti wé sọ́bọ̀. Ìlú bọ̀. Ìlú bọ̀.
Walking down here.
Nínú wa.
What are you looking for here?
Wọ́n lórí olórí ìwàsí lórí ìrìn inú omi.
He said, we will Oh, hallelujah.
Let the Holy Spirit take.
Jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó ṣe amọ̀nà rẹ̀.
You want to get to the top.
You want to get there.
Surrender to him. You want to be big? Surrender to him. Let him take care of you.
Jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó máa tọ́jú rẹ̀.
Kó tó máa jẹ́ ọ̀nà ẹ̀. When you look at the book of Acts of the Apostles 3, 4 to 10.
Ìwé ṣàwọn.
Only silver and gold that is not hard. Èló táwọn adébóyè àti ọlọ́wọ́ àwọn òṣìṣẹ́ Ọlọ́run nìyẹn. Silver and gold is not hard. Kí ló fà á tí pásítọ̀ fi fi mọ́tò tọrẹ?
Out
Kí ló dé táwọn máa ń jẹ lọ́wọ́ tí a fi mọ́tò tọrẹ? Ó lè.
Hallelujah. Pétérù wípé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní ni èyí ni mo fi fún ọ.
Ó ní ẹ̀mí mímọ́ la ní kò má ìwòsàn.
Ní
Ó ní ìdílé wọn tí wọ́n fi àjọ Nazareth. Rice and work. Gbàgbọ́ lè máa rìn ní Nàìjíríà ní ẹgbẹ́ àwọn ẹgbẹ́ lè fẹ́ máa nìkan kó àwọn ará ọ̀dọ́ wa lọ́wọ́.
Who can make the left walk?
Tọ́lá lè gbé afọ́jú lọ sọ́dọ̀ ẹ̀mí
Which of the pastors do you know that we can
Àwọn olórí pásítọ̀ Nàìjíríà.
For them to make it
Torí àwọn afọ́jú wà ní Sáńgó. Kárí kò bá mi kú kàtó pé kárí kò wọ́n wá.
Let's go to somewhere and get
Àwọn pásítọ̀ Nàìjíríà ní sí wọ́n wá já.
The pastors of Nigeria will not be.
Jẹ́ ní gbogbo ẹ̀.
They are all thieves.
Hallelujah. Hallelujah. Ìgbà tí mo bá dé ètò lọ́wọ́. Ìgbà tí mo bá dé ètò lọ́wọ́. Ìgbà tí mo bá dé ètò lọ́wọ́. Ìgbà rẹ̀ hallelujah. Jésù lọ́wọ́. Ìgbà tí mo bá dé ètò lọ́wọ́. Hallelujah. Hallelujah. Àánú ṣe mí ṣá.
I pity you so much.
Ẹ dàbí ìyàwó yẹn sí. Ọ̀rọ̀ Jésù rẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn.
We are talking about Jesus.
Nígbà tí a wà ní Gospel Faith Mission ní 1970, 71, 73, tí wọ́n bá di àtẹ́wọ́ fún olú wọn. Tó wọ́n wọ̀ wọ́n Obìnrin tó máa ṣe báyìí. Tó bá Jésù lọ́ba lẹ́yìn lẹ́yìn. Wọ́n ní tó ń bèèrè máa ní mẹ́mí. Lẹ́yìn òjò náà wọ́n tẹ̀ lára ẹgbẹ́ fẹ́ sọ iye bá tó ní àkókò fẹ́ kọ́ lẹ̀. Ẹgbà Jésù lọ́ba lè dúró gàtàgàtà láì.
You are accepting Jesus and you are standing just like that.
Ọlọ́run máa jẹ́ kí Jésù ní ìlú bá.
I pray that Jesus does not beat you.
Ẹgbọ́n àwọn tó sọ nínú 22.
Don't you hear what he said in the
1 to 5. Ó ní ẹ̀jẹ̀ bá mi sọ́nà.
You can
Ó ní ẹ máa sùn.
Okay, continue to slumber.
Ológun kú èèyàn ló ń sùn.
A madman.
Torí tó bá ti sùn, ilé ẹ̀rọ ẹ̀ sùn.
Because by the time you sleep, even your goodness will just pass you. Luke 22, 1.
Luke 22, 1 to 5.
Ọjọ́ ọdún òwúrọ̀.
Yes.
Tí àwọn ènìyàn àti ìrékọjá sì pẹ́pẹ́ àti àwọn olórí àlùfáà ní akọ̀wé wá ọ̀nà bí wọ́n ò ṣe pa á, nítorí wọ́n bẹ̀rù àwọn ènìyàn. Sátánì sì wọ inú Júdásì tí à ń pè ní Ìsíkáríọ́tì, ọ̀kan nínú àwọn 12, ó sì mú ọ̀nà rẹ̀, ó lọ láti bá àwọn olórí àlùfáà àti àwọn olórí ẹ̀ṣọ́ pọ̀pọ̀ bí òun bá sì ṣe fọwọ́ lé e. Wọ́n sì yọ̀, wọ́n yọ̀, wọ́n sì bá a dá májẹ̀mú àti fún ní owó, ó sì ṣèlérí, ó sì wá àkókò tí ó wọ̀ láti fi lé wọn.
Hallelujah. Ìgbà tẹ́lẹ̀ ní èsì kúrò nínú ẹ̀sìn rẹ̀. Èṣù ti wọ̀ yín lára.
But
Ó ti ní kẹ́ máa gbéraga ní church.
He has asked you to begin to be pompous or arrogant in the church.
Torí wọ́n kàn lò lùwà ẹ̀mí àpáta mi.
He said, "God is my rock."
Ẹ̀rù mi yóò wá. Ìgbà tí èmi máa lè lọ. Ní máa jẹ́ ìkọ̀wé nílẹ̀.
Máa ṣe jẹ́
Hallelujah. Ìgbẹ̀yìngbẹ̀yìn lórí yẹn wá.
That song came at the latter end.
Hallelujah.
Hallelujah.
Ó ní bàbá mi kò mọ̀ bá lágbára.
When I did not know that is the power.
Ayé ogun ẹ̀ṣẹ̀ fún mi lójú.
All the things of the world.
Ọ̀nà bá mi kò ní bọ́ Ọlọ́run bá
Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi.
Hallelujah.
Hallelujah.
Àwọn orin 1971 rèé.
These are the songs
Orin 1969, orin 1970, 1973.
These are the songs.
Ṣé ó ṣá? Ṣé orin náà ṣá?
Did he say? Did the song say?
Gbogbo orin bẹ́ẹ̀ ní ìsìtẹ̀bí lẹ́yìn lọ́wọ́ Rebecca àti Abraham àti àwọn Jeremiah ẹ̀kú fòkúlọ̀ àbí ìlàpẹ́ ẹ̀kọ́ fòkúlọ̀ lẹ́yìn lẹ́yìn. Ṣé àbẹ̀ bọ́nú ẹ̀ ṣùgbọ́n ká padà sọ́dọ̀ ní mímọ́.
We cannot get out Until we go
Gbogbo rice kaná. Gbogbo rice kaná.
Even if you put rice on fire, You need the Holy Spirit.
Oní ìrẹ̀lẹ̀. Wàá gé ètò ní.
You get the water.
Wàá ṣeré lọ.
You play.
Ẹ̀mí á sọ fún ẹ pé
The Holy Spirit directs and That rice.
rice ò ti gbẹ. Ìbá àjẹ́ báyìí ló ń kà. Ẹ̀mí sì ń bá ẹ bá ń pé omi rice yẹn ti gbẹ.
Is telling you that
Ó ń ṣagídí sí o.
You are being stubborn.
Nígbà tó máa fi délẹ̀, rice ti jóná.
When you get there,
Ó ní mo lè tako ẹ̀mí ni o. Ẹ̀mí náà tako rice yẹn. Ó jẹ rice yẹn bitter.
You ate it like that.
Romans 8 From 6.
Yes.
Nítorí àwọn tí ó wà nípa ti ara, 5.
Wọ́n á máa ro ti ara, ṣùgbọ́n àwọn tó wà nípa ti ẹ̀mí, wọ́n á máa ro ti ẹ̀mí. Nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ni ìyè àti àlàáfíà.
Hallelujah.
Hallelujah.
Mo sọ pé nígbà tí a lọ sí Sàkó Badagry,
Told you when I went to Sako Badagry,
ọ̀gá mi tó wà ń bẹ̀, Matthew lórúkọ ẹ̀ jẹ́.
the master who is there
Òun ọ̀gá gbogbo ní àwọn wòlíì ẹ̀yìn lẹ̀ náà.
is a great prophet.
Nígbà tí màá fi bẹ̀rẹ̀, bọ̀bọ́ ṣe kílẹ̀ tó náà, ìyàwó mẹ́ta ló ní, kò lágbára fún mẹ́ta.
When I got there, he had He is not
Èmi ò tó lọ́wọ́ adé fún mẹ́jọ mẹ́fọ́ rẹ̀.
I thought he would even have
Ó tó lórí mẹ́rin.
But he stayed.
Nígbà tí mo délé ẹ̀, ó wá ní kí ló fẹ́ jẹ.
When I got to his house, he said, "What
Mo ní mi ò kí jẹun nílé ẹni tó bá níyàwó méjì.
I said,
Ìwọ́n lè tó wọ́n lọ níyàwó mẹ́rin, mi ò jẹ́ nílé ẹ.
I don't eat.
Gàrí kan tó gbé fún ẹ lánàá wà lẹ́yìn mọ́tò ẹ. Lọ bù yẹn fún mi. Kò tí ì wọnú ilé ẹ. Bó ṣe bù ó ní báwo ló ṣe mọ̀ ó bù fún mi. Lẹ́yìn tó mú gàrí yẹn fún mi tán, mo wá jáde, mo ní kó wá wò ó pé kì í ṣe wòlíì mọ́. Mo ní mo fẹ́ fi àgbọn, mo fẹ́ fi mu gàrí. Mo wá kọjú sókè, àgbọn tó gbẹ. Eléyìí ni mo fẹ́. Bí mo ṣe náwó, àgbọn yẹn jábọ́ bí àpò. Wọ́n á ní ọ̀gá, ẹ̀yin wọ́n lọ sí ẹgbẹ́.
He said, "Master, Can you do that?"
Àwọn ọ̀pọ̀lọpọ̀ kúkú ní ẹ̀wọ̀ jáde jáde. Ó ti máa wá lórí lẹ́jọ́ máa ti fi èsì kan ní wọ́n ní. Ṣe mo wá sílé ọ̀rọ̀ tó kéde.
He came
Wọ́n ní lọ́wọ́ wá wo bí tí ó wà lára wa. Bó ṣe bó ṣe pọ̀ tó, ó yẹ kó máa dùn yàn bó ṣe pọ̀ tó.
I said, "Let us check Hallelujah.
Wọ́n máa bá wá sí nínú òkúta tó dúró lórí nínú ilé yẹn, ọkọ ẹ̀ ní.
A woman came in.
Wọ́n gbé wá lókun, ó ti wúwo ẹ̀yìn àti ó dùbúlẹ̀ yìí.
They brought
Mo sọ̀rọ̀ sí lẹ́nu, mo sọ̀rọ̀ sí lẹ́nu.
I speak to his heart.
Wọ́n ní kọ́ kíyàwó ẹ̀ lọ mú mi wá. Ọkọ ẹ̀ ti jí, ó ní kò possible. Mo ló ti possible.
I said it is possible.
Máa yẹn kó lọ ọdún 12 òkè
That man still have 12 years to live.
Ìyàwó ẹ̀ kúrò bí lánàá.
And the wife left her.
Sáré lórí ẹ̀.
Hallelujah.
Brother, àgùntàn sọ fún yín.
But we must not
Kẹ má mú mi wọ́n kára mú pé kẹ má mú àwọn púpọ̀ tó rà rẹ̀ lórí.
so that you not
Kẹ tó má lọ dáa sí.
So that you
Lẹ́yìn. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà kẹ máa lọ lórí.
Let us
Ọyá ọyá ọyá. Àwọn tó ní bí ti fẹ́ lórí bóyá ìdílé pé ká gbàdúrà.
Those who have the church.
Kẹ́lẹ́ tó máa lọ.
Let us stand up for prayer.
Ẹ dìde dúró.
Let us rise up for prayer.
Ọlọ́run mi, Ọlọ́run mi. A ti lo January tán. A ti tún fẹ́ lo February tán. Nígbà tí Elisha ṣì ń jẹ́ Elisha, irú èmi lolúkúlùkù máa dìde dúró. Irú èmi la máa lé àwọn èèyàn kúrò bí.
We have spent the month of February.
Àwọn kan tó gbéṣe lóṣù méjèèjì.
We have spent the month of January and February.
Tó bá sì jẹ́ bẹ́ẹ̀, bákan náà ló ṣe wà.
A day like this is the day where some people have to go.
Àwọn júwe fún parish tó bá ẹ, àwọn parish tó bá ẹ.
Then they have to go.
Hallelujah.
Hallelujah.
Because parish wa
Because in this parish,
kò dúró sójú kan. Ojoojúmọ́ ojoojúmọ́ ní nǹkan ọ̀tún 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 ọ̀tún.
New things happen in this parish.
Lẹ́ni kan tó bá dẹ̀ wá ṣe é tó lóòrí gbà nú ẹ̀.
And if you said you have a problem that you did not have a share out of it,
Wàá máa padà lọ́lé ẹ̀.
Then you have to go back home.
Hallelujah.
Hallelujah.
This week, this last week,
Ọ̀sẹ̀ tó kọjá yìí,
ìyá mi ìgbà yẹn lé wà ní.
Where is the young people?
Bọ̀ síbò, ní kó máa lọ sáté múlẹ̀. Hallelujah. A máa this week wọ́n invite mi kí wá wàásù ní one Pentecostal church.
I am invited to come and share the sermon with them at the Pentecostal church.
Then we were rushing Down to the place.
A dẹ̀ máa ṣe kánmọ́ kóbó láti débẹ̀.
That was on Thursday. I finished it already.
Ìyẹn ní èyí tí ń ṣe ọjọ́ Àlàmísì tó kọjá.
So when we got to the place,
Nígbà tá a sì débẹ̀,
we missed our way narrowly.
bákan bákan ó ṣe ní wípé a
We didn't miss our way. We missed our way because three people were there with me inside the car.
Àwọn ènìyàn mẹ́ta tí wọ́n pẹ̀lú mi níbi tí ń ṣe ọkọ̀ yìí.
And now, when we were going, mo sọ fún ẹni tó wa mọ́tò,
I told the driver
we should go this way.
wípé kí a gba ọ̀nà báyìí.
A lọ.
We went.
Then when we stop, I said, let us stop and find out from these people if we are right or not, but we are right.
Ó jẹ́ ká bẹ̀rù bóyá ojú ọ̀nà la ṣe lọ.
Then the man said, we are on the right way.
Ẹni náà sì sọ wípé àwọn òdodo.
But the man now said, we need to turn back.
Ṣùgbọ́n ẹni náà ní wípé a tún ní láti padà.
We need to turn back and connect from the other end.
Ká tún gbà á ní ọ̀nà mìíràn.
But the man now said, we not look at my face.
Onítọ̀hún sì wojú.
He said, sir, you don't need to go and turn. You are going to pass through our company.
Ó ní alàgbà kò ní kẹ́ tún lọ gba ọ̀nà mìíràn.
Then he now opened the gate. It's a block industry.
Ìyẹn túmọ̀ sí wípé
Then he now opened the gate by himself. Then he now called his foreman, come and enter this car and take this man to that church.
Ó ní láti rán èyí tí í ṣe òṣìṣẹ́ rẹ̀ wípé ó bá wa ó kó wa dé ibi tá à.
Then I now asked the man,
Mo wá béèrè lọ́wọ́ arákùnrin náà.
with the present Nigeria where they kidnap people,
Pẹ̀lú bí oúnjẹ ìlú ṣe rí lọ́dọ̀ tòní tí wọ́n dẹ̀ ń gbé èèyàn pa.
Ó ní no, sir. I am still calculating your face.
Ó ní bẹ́ẹ̀ kọ́ sà, mo ṣì ń wojú yín tó dàbí pé mo mọ̀.
Ìwọ ló sọ yẹn o. So then later, the man accompanied, they are now at the back seat. I gave the man one of my book. So when we got to the church, the man ring his manager. He said, ah, ẹni tẹ́ ń gbé lọ yẹn, ẹni tẹ́ tó wà ní mọ́tò ẹ̀. Wòlíì tá máa ń wò mí yẹn tí máa ń lé yín kẹlẹ́ bá ti jẹ́ yẹn ni o. Ó ní ẹ̀. Ó wá ní ọ̀gá àwọn fẹ́ bá mi sọ̀rọ̀. Ah, wọ́n láyé ọ̀gá ẹ̀ ti kọjá bẹ́ẹ̀ yẹn. Mo ti fún ní ìwé tí mo fẹ́ fún. Kò lè bá mi sọ̀rọ̀ mọ́. Mo ti débi tí mo ti fẹ́ wàásù. Mo láti wọlé sí. Mo wọlé bẹ́ẹ̀. Then when I got to the place,
Nígbà tí mo sì débẹ̀,
the deputy pastor,
èyí tí ó jẹ́ tí ó ṣe
she rendered 14 choruses.
Ó kọ àwọn orin 14.
I was counting
Wọ́n kà á
because they want to impress me.
Nítorí pé wọ́n fẹ́ kó rí ìlú.
Mi ò dẹ̀ lórí.
And I have my head to be impressed.
So then later, I now called the man and said, you know what?
Wọ́n wá pe arákùnrin àwọn oníṣòwò.
Joe, we are still going to Shagamu.
Mo ní a ṣì ń lọ sí Ṣàgámù.
We are still going to Ijebu Ode.
A lè ṣì ń lọ sí Ìjẹ̀bú Òde.
Ṣé ìwàásù yìí máa ṣe é ṣe?
Will this sermon be,
Tó bá jórin lẹ fẹ́ kọ́, mi ò like orin o.
If you want us to continue this singing, I do not like the music so much.
So wọ́n ènìyàn.
And all of the singing will round up.
Then now we are inviting our pastor prophet to come to the podium.
Wọ́n wá ń pè mí ní oríṣiríṣi orúkọ láti ètò wá sí àga ìwàásù.
Then I now ask the pastor,
Wọ́n á béèrè lọ́wọ́ pásítọ̀ yìí.
Pastor sir, jọ̀ọ́ ò ní bínú.
I hope you are not.
Mi ò rántí topic tá a fẹ́ wà.
I did not even remember the topic I called or invited.
Bóyá o lè sọ fún mi padà.
Can you please remind me?
Ó ní hour of mercy.
He said it is wákàtí àánú.
Ṣóun la máa wà?
Is that what we're preaching about?
Ó ní bẹ́ẹ̀.
He said yes.
Orí ẹ ti bàjẹ́.
I said, "Your head is not correct."
Wákàtí àánú.
What do you mean by hour of mercy?
Ta ló gbà àánú náà dání?
And who is holding the mercy?
Ta ló fẹ́ kó wá?
Who is bringing it?
Ṣé ó jọ búrẹ́dì?
Does it seem like bread?
Àánú jọ búrẹ́dì?
Does mercy seem like a loaf of bread?
Hallelujah o.
Hallelujah.
Ẹ mo sọ fún ọbẹ̀ ẹ̀yin kọ́ ọ.
I told them not you.
Hallelujah o, ẹ̀yin ìjọ.
Hallelujah.
Ọ̀gá yín ò gbádùn.
This your pastor is not feeling comfortable.
Wákàtí àánú.
What do you mean by hour of mercy?
I have mercy. Ṣé ìwọ o ti rẹ́ tó ṣe tó ti lọ wákàtí àánú rí tó rí nǹkan mú wa?
Have you seen anyone who went for?
Kò sí nǹkan tó ń pè ní hour of mercy.
There is nothing that is called wákàtí àánú.
You don't know what is wrong with you.
O ò mọ nǹkan tó ń ṣe é.
No, as I am coming from home,
Bí mo ṣe ń bọ̀ láti ilé,
I ask for mercy from somebody because I have mercy with me.
Mo béèrè àánú lọ́dọ̀ ẹnìkan nítorí pé
What I can do for him, I believe he can do it for me.
Èmi náà mọ̀ wípé ó lè ṣe fún Ìyẹn túmọ̀ sí àánú.
And that is mercy. Is what you sow.
Nǹkan tó Ni òun náà ló máa ń ká.
That you will get. Now, he made his manager to join me.
Ó tiẹ̀ ṣe láàánú pẹ̀lú èyí ṣe ìkan náà.
Then I gave him my book again.
Èmi náà fi èyí ṣe ohun ìwé tí mo ṣe.
Then he read my book.
Ó sì kà á.
He was happy.
Inú rẹ̀ sì dùn.
Then he gave me his manager
Ó sì fún mi ní òṣìṣẹ́ rẹ̀ láti mú mi.
to take me to where I'm going. Then I'm happy. That is mercy.
Ìyẹn àánú.
Ó ṣàánú fún mi.
He showed mercy unto me.
Mo tún ṣàánú fún padà.
I also reciprocated with mercy.
So wákàtí ẹ̀dá.
Then where is the hour?
Wá Adéyẹmọ, wákàtí ẹ̀dá.
Adeyemo, where is the hour found in this?
Màmá tiẹ̀ wá lẹ́ẹ̀kan, mi ò mẹ́tọ́ fi sáyè akọrin láàárọ̀ yìí.
I wouldn't have come. I didn't know the person.
Ó yẹ kó mú jáde fún mi kó ní ká fi cross lù ú.
In the choir, he should have brought Yeah, from choir stand.
Lọ́dọ̀ ẹ lọ́dọ̀ ẹ lọ́dọ̀ ẹ ní. Ká mú irin Jésù tí ò ní gẹ̀ẹ́nì kan fi fọ́ orí ẹ̀.
That cross at the entrance, he will first.
Ẹni
Person was singing.
Náà orin wo ló ti ẹ̀kọ́ dá orin dáadáa wo ló sọ?
Singing one song,
Onídúró mi, ẹ̀ panu o.
Singing on the road,
Onídúró mi, ẹ̀ kú kó òjijì o.
Singing that song.
Ta ló fẹ́ dúró fún èrè?
Who wants to stand?
Ta ló rán ìyá ẹ̀ lọlé ọkọ pé tó bí
Who sends the mother to?
Ta ló fẹ́ dúró? Ta ló fẹ́ dúró fún?
Who will stand in or guarantee for her?
Ṣé bẹ́ẹ̀ rántí pọ́bìnrin yẹ kó ti kú?
But you remember that that woman
He need the person that rendered that chorus
Ẹni tí ó kọ orin yẹn
narrowly missed death with 5 minutes.
Díẹ̀ ló fi ní a fi yọ nínú ikú láàrin ìṣẹ́jú 5.
For the building that came down in Ikoyi.
Nínú èyí tí í ṣe ilé tí ó kó pamọ́ ní Ìkòyí.
Ilé tó Ọ̀ṣínbàjò kọ́ pamọ́ tó fẹ́ wá lò lẹ́yìn tó bá graduate, tó bá ṣe vice president tán.
That is the building that was
Ilé first call.
That is the house of Femi Osco.
Hallelujah.
Hallelujah.
Ọjọ́ yẹn ni yẹ̀pẹ̀ bá dúró fún.
That is the day that dust would have come over her.
Àwọn búlọ̀kì tó gbórí
So you imagine those solid blocks.
tó bá jálé gbà yẹn, àmọ́ pé kò sẹ́ni tó dúró fún òun.
If it drops on her, she will know that nobody is standing for her.
Hallelujah.
Hallelujah.
Then I the church member over there.
Wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ìkan àwọn ọmọ ìjọ níbẹ̀.
If you greeted five persons before you get to Alausa,
Tó o bá kí èèyàn márùn-ún tó dé Aláṣà.
then when you enter your office,
Nígbà tó bá sì bọ́ sínú ibi iṣẹ́.
within one hour, five people will open the door.
Láàrin wákàtí kan. Àwọn èèyàn márùn-ún yóò ṣílẹ̀kùn.
Ọ̀gá, ẹ káàárọ̀. Ọ̀gá, ẹ káàárọ̀.
Good morning.
Ọ̀gá, ẹ káàárọ̀.
Good morning, master.
Ọ̀gá, ẹ káàárọ̀.
Good morning, master.
Márùn-ún pípé.
That's about five.
Torí oore ò kì í dọ̀la.
Because even this goodness,
Áńgẹ́lì ò ráyè, áńgẹ́lì ò ráyè kóore dọ̀la.
The angel will not wait till tomorrow for goodness to come.
Hallelujah.
Hallelujah.
Mi ò mọ àwọn tó bí Mi ò mọ bí tẹ́ ti ń bọ̀.
I did not know I did not know where you are coming from.
Èló lẹ́sàn mú àwọn òrombó ẹ̀rìmà ẹ̀rìmà tẹgbẹ́ sí gbáàyà? 1 kilo, 2 kilo, 10 kilo. Ààrẹ tó ní 72 kilo.
The talent that you are carrying.
Tó ń fún ẹ ti kábí ẹ̀yà yìí.
People who are 72 kilos,
Ta ló dúró?
Then standing in for such person.
Ta ló? Jẹ́rìí. Hallelujah.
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 Mo fẹ́ fi nǹkan kan hàn yín léèrè kẹyẹ sáré ìyà kiri.
I want to show you something today so that
Mo fẹ́ kí olúkúlùkù máa bọ̀.
I want each and every one to come around.
Kí wàásù èdè tó tó.
Before the day sermon today.
Wọ́n á ti wọ́n bọ̀ bí ìgò mú kan tó bá fẹ́.
Come and give your hand into this.
Come and see the Lord is good.
Come and see that the Lord is good.
Come and see the Lord is good.
Come and see that the Lord is good.
Ó yá, ẹ̀kọrin.
There is nothing he cannot do.
Tí wọ́n bọ̀.
You are not dropping off today.
Ẹyọ kan ló bá.
You are taking off to this side.
Mi ò ní kẹ́ mọ́
Don't bring money.
Ẹyọ kan, márùn-ún méjì.
Just take one.
Ẹ mú tiẹ̀.
Just one.
Mú tiẹ̀. Tí ò bá yẹ mọ́ ẹ wá.
Maybe you are not being sent here.
Mú tiẹ̀. Àwọn onírìnkùnrin.
You take yours.
Mú tiẹ̀.
The female folk are waiting.
Ẹ mú. Ó máa ká àwọn ọkùnrin lára kẹ. Ẹyọ kan ní kẹ mú o.
Just pick one. Just pick one.
Tó bá ti tọ́ tọ́ lọ́wọ́ àwọn obìnrin nìyẹn tó bá rí. Ó tẹ̀jẹ́ ká ṣe báyìí. Ẹ kúkú mú nǹkan. Ẹ̀yin obìnrin tó bá rí kó wá mú, bí ò bá rí kó máa lọ.
Yeah, let the women come and pick. You can come and pick the rest. Yeah.
Hallelujah.
Hallelujah.
Open the paper that is in your hand.
Ẹ ṣí ìwé pélébé lọ́wọ́ yín.
Kí ló mú sà? What did you pick? Come here.
Ẹni ẹ wá fi hàn wá ọtẹ rí nínú ìwé tẹ́ mú.
Ẹ má bà ronú kankan o.
Come and show us what you have picked.
Kí ló mú?
Psalm 16.
Ọ̀yà ká.
Protect me, O God. I trust in you. I say to the Lord, "You are my Lord." All the good things I have done for me. How excellent you are, Lord.
Ó ti tó. Alàgbà, ewé kòrò, kílẹ̀ mú? Ẹ́
Judges.
13, 4 to 10. Okay. Kílẹ̀ mú sà? Ẹ́ àṣeyọrí. Kí ló mú sà? Ẹ́ Psalm 20. Okay. Àwọn obìnrin orí kankan mú.
Hello, ladies. What did you
Ẹ́
Ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù, nítorí mo ti rà ọ́ padà, mo sì pè ọ́ ní orúkọ rẹ tí èmi ni ìwọ. Nígbà tí ìwọ bá la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, láàrin odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀.
Ta ló bá ẹ? Hallelujah. Ta ló bá ẹ mú?
Who picked it for you?
Kí ló mú? Ẹ́ ilé kíkọ́. Ṣé wọ́n lé ẹ kúrò lé ọkọ ẹni? Wọ́n lè bá ìjà lórí ilé. Kò ti kọ́lé fúnra ẹni.
Did you the house?
Fúnra ẹ, ilé kíkọ́ ló ń jẹ kòkòrò síbẹ̀. Kí ni wọ́n mú? Ẹ́ Aláàánú, ẹni tó máa ṣàánú ẹ ló wá kiri.
You are looking for who will show you mercy.
Psalm 20. Kí Olúwa kí ó gbóhùn mi lọ́jọ́ ìpọ́njú. Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò mí. Kí ó rán ìrànlọ́wọ́ sí i láti
Tí ẹ fẹ́ travel ni, wọ́n fẹ́ ra ticket fún ẹni. Ẹ jọ, àwọn ọjà mú wọn, iṣẹ́ wọn bá wa mú.
All the things that they are
Because we are stupid.
Nítorí pé
That is why we go to church.
Ìdí nìyẹn tá a ṣe ń lọ sílé ìjọsìn.
We are what? Stupid.
A gọ̀.
What we are going to become is in you.
Ohun tí a ó padà jẹ́ ó bẹ nínú wa.
Oyàn tọ́nà bí ẹ.
You have been destined before.
You pick what you want to come and do everything around you is right. That is the reason why they said wọ́n bímọ kan now.
Ìdí nìyẹn tí a ṣe sọ wípé a bí ọmọ nísinsìnyí.
Then nígbà tí wọ́n bí yín sí church,
And when you have not been born in church,
báwo ni church wá jẹ́ ibi tẹ́tẹ́ kú sí?
Then why is church the place you want to die or spend your time?
You collect your school fees from primary one school fees from your father.
Ó gba owó ilé
When you are going to technical, your father sponsor you.
Technical school.
Because your father is a thief in Alausa, he was sacked.
Nítorí bàbá rẹ̀ Wọ́n sì dá Wọ́n dá dúró lẹ́nu iṣẹ́.
He was sacked. Then the house was building stopped.
Ilé tó sì kọ́
You that he was sponsoring his school stopped.
tó ń rán ilé
Then sickness set in.
Èyí tí ṣe
Because your father is not on his right way. And your father is a thief.
Bàbá rẹ̀ kò sí lójú ọ̀nà.
Hallelujah.
Hallelujah.
Jeremiah 6:16.
Ìwé Jeremiah
Ó ní ẹ bèrè ọ̀nà ìgbàanì.
Said, ask for the old path.
Then Jeremiah 29 verse 10, 11, 12. Only the thought I have for you from back.
Èrò tí mo ní sí yín láti.
Èrò tí mo ní sí láti inú oyún wá. Èrò àlàáfíà.
They are the thoughts of peace.
Then níbo ni jákujàku gbà wọnú láìpẹ́? Trace ẹ̀ padà.
Now trace back the old path.
Hallelujah.
Hallelujah.
Àwọn kan wà tí wọn kì í ka Báìbù nílé.
There are some people who do not read their Bibles at all.
Wọn ò ka Báìbù rárá.
They did not read their Bibles at all.
Evangelist Gilbert ó máa ń ní lára àti ka Bíbélì.
Evangelist Gilbert,
Then by the way, eléyìí tó ti kọ tán lórí mú. Kí ló mú?
What did he
Ó mú àṣeyọrí.
He
Òun ló wá kiri ní Ogun State.
That he has been looking for in Ogun State.
Lórí bá kàn wá lọ sí Ondo State, wọ́n á lé dànù torí àwọn tó wà lọ́hùn ti gbọ́n. Ẹ̀gọ́ tí Ọbásanjọ́ gbé báwọn lòun náà tó wá láti Ẹ̀dó, ó wá fẹ́ tún gbá wọn ní bí Daniel ṣe gbá wọn. Àṣeyọrí ní state oní state. Hallelujah.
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 The topic for today.
Àkọlé ìwàásù.
Allow the Holy Spirit to take the preeminence.
Jẹ́ kí í ṣe ẹ̀mí mímọ́ kí ó wà kóso.
Allow what? The Holy Spirit that you cannot control.
Jẹ́ kí ẹ̀mí
Take the preeminence. Ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́.
Allow the Holy Spirit.
Hallelujah.
Hallelujah.
Kó máa ṣáájú yín.
Allow the Holy Spirit.
Kó máa ṣamọ̀nà yín. Má torí pé ẹnìkan ń ṣe olóko.
Do not say because
Kí ìwọ náà lọ ṣe olóko.
And you too become.
Má torí pé ẹnìkan ń ta ṣúgà.
Don't say because
Kí ìwọ náà fẹ́ lọ ta ṣúgà.
And you too want to.
Má torí pé ẹnìkan lọ join sójà.
Don't say because You too also want to be.
Ìwọ náà lọ join sójà. Má torí pé ẹnìkan dá irùngbọ̀n sí.
Don't say because
Kí ìwọ mú ẹ̀ wá dàbí elégbèdè.
And you too.
Lórí káàkiri náà àdúgbò. Wọn ní fẹ́ fi mọ́ ṣéèsì ẹ. Wọ́n á rò pé wúrẹ́ ni ẹ́. Torí omi ó dọ̀. O kì í wẹ̀ dáadáa tẹ́lẹ̀ tó wá dárùngbọ̀n sí.
You have not
O ti ní ó dọ̀, o ti já fíkọ́.
Before you are having a battle.
Ẹ̀rí. Hallelujah.
Hallelujah.
Ẹ̀ẹ̀kan tẹ́mi try
What I'm trying to expatiate.
I want to explain to you detail.
Tí mo fẹ́ fi yé ilé.
Today's sermon will not give room for anybody to swindle you again.
Òun ìwàásù òní
Will not give anybody right
kí ó gbá ẹ lójúmọ́.
than to say good morning, sir.
Ohun tí ó yẹ kó máa ṣe òun ni pé ẹ káàbọ̀.
Good morning. How are you, sir?
Báwo ni sà?
My church is the best church in this world. Tell the person, orí ẹ bàjẹ́.
Or anybody tells you.
Láti wá wọ́ mi lọ. Mi ò tí bọ́ níbi tí mo ti ń bọ̀. Àpá tó wà lẹ́yìn mi tó tí ń bá ṣí fún ẹ, tó ń bá da àwùjáàmì sí egbò yìí ṣe rẹ̀ yín ṣẹ̀ báyìí.
See how I
Nígbà tá a máa join Redeem, mo sì ń ṣiṣẹ́ l'Aláùsá, mo pẹ̀lú àwọn àgbààgbà tó máa ń rí Adébóyè. Ṣùgbọ́n nígbà tó ti ká wa mọ́lẹ̀, tó ti lé wa, bí mo wà láyé, bí mi ò tẹ̀ sí láyé, Adébóyè ò mọ̀. Àwọn tó lówó lọ́wọ́ náà máa ń pè síta. Lẹ́yìn nígbà tí mo tún wá kúrò ńbẹ̀, mo wá lọ join àwọn Abíára àti Abíára dáradára. Lẹ́yìn tó bí wọn Abíára, báwo ni wọ́n ṣe fẹ́ bíyàn sára Abíára? Nígbà tó wọ́n tó wọ́n lọ́dọ̀ Abíára, Abíára ni wọ́n kọ́ chọ́ọ̀chì lọ́wọ́, kọ́lùkùlùkù pé báàgì sìmẹ́ǹtì márùn márùn wá. Is it your vision? Is it your vision? Is Abíára vision?
Ìran Abíára.
Ó tún wá lọ, ó tún lọ ta ọ̀kadà ẹ̀. Ó lọ gbọ́ báàgì sìmẹ́ǹtì márùn wá.
His motorbike to buy.
Hallelujah.
Hallelujah.
Nígbà tó lọ ọ̀sẹ̀ kẹta tó join Abíára, tó ti ta ọ̀kadà ẹ̀.
And the third week he joined Abíára. He has sold it.
Ẹni tó ta ọ̀kadà ẹ̀ fún ló gba lókè odò.
The person that is
Ó fẹ́ fònà ọ̀kadà gbé Abíára. Ṣé Abíára ló pa àbí àìlọ́pọlọ?
The Abíára that you
Orúkọ yẹn ò bá ẹlẹ́rù náà tẹ́lẹ̀, Abíára.
That name was
Nígbà tó pe ẹnìkan tó dá ṣọ́ọ̀ṣì ilẹ̀ sínú evangelist Ṣàngó Jìmí, kí ni ìtumọ̀ Ṣàngó? Kí ni Jìmí mú ẹ? Kí ni Jìmí wá lára Ṣàngó? Ṣé ẹ rí alẹ́ ẹ̀gọ̀?
I say you are foolish.
Ẹ̀gọ̀.
You are foolish.
Ṣé ẹ rí, mi ò fẹ́ wàásù lẹ́ni, máa kàn sọ díẹ̀. Ṣé ẹ rí mọ̀tẹ́mi sọ?
I want to preach the sermon.
Hallelujah.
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 Ẹni tí ò bá gọ̀ ń bí, somebody that is not a fool here, raise up your hand so I can ask you question.
Ẹni tí ò bá Ọwọ́ sókè kí n lè béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀.
Gbogbo yín lẹ fool. Dégi mú àbí lórí.
How many?
Èbí Korobá ló máa ń fool pẹ̀lú mi. When you look at Matthew 25, 1 to 8, Matthew 25, 18 to 24. Then when you look at Psalm 23, verse 4 and 5, he said, He has anointed you in your mother's womb with oil.
Ó ní ó ti yàn ẹ́. Ó ti fi.
Then when you get to this world, tilling the land, you can get gold under where you are tilling.
Nígbà lórí wúrà jáde láti
You can get thousands, anything where you are tilling.
Tó lè yí
And that is the investment the Lord gave to your father, my father, everybody.
Èyí ni ohun tí
In an equal way, go and till the land.
ó ní ẹ lọ dáko.
Kí lẹ bá dá láwùsá, kí lẹ wá ń bẹ̀?
Ẹ wọ́n ní àtúntò Aláùsá.
Kí lẹ ń wá? Kí lẹ ń wá lọ́dọ̀ Ayédàtiwa l'Ákúrẹ́? Kí lẹ fẹ́ máa sọ tí ò ní fi jalè?
What do you want to tell me that will not result in?
Báwo lẹ ṣe fẹ́ fi Bíbélì dẹ́rù bá Sanwó-Olú tí ò ní jalè?
What do you want to say about the Bible? That
Báwo lẹ ṣe fẹ́ dẹ́rù bá Ọbaṣá tí ò ní ṣàgbèrè, tí ò ní jalè?
Why will you scare Obasa that he will not steal or
But I beg you today, allow the Holy Spirit to take
Ṣùgbọ́n mo wí fún ẹ lẹ́yìn jẹ́
Because he said in Exodus 23, Exodus 23, verse 20, he said, "I will send the angels to go."
Ìwé Exodus. Exodus.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.